Opportunity tí wọ́n rí ní federal level, wọ́n slap wa ni. Àwa ń sọ fún èèyàn ọ̀dọ́ wa, kẹ́ ẹ lá, kẹ́ ẹ tẹ́tí, kẹ́ ẹ jòkó, kẹ́ ẹ farabalẹ̀. N tí ò yé yín, kẹ́ ẹ gbọ́ lónìí kó yé yín. Ipe ní election gubernatorial, even èyí tó ṣe lọ presidential election, ẹlẹ́sìn ẹ̀mẹ̀sìn ni wọ́n fi ṣe àti ẹlẹ́yàmẹ̀yà. Tá bá ń sọ pé ní ẹlẹ́yàmẹ̀yà, à ń refer sí itú tí àwọn ọmọ ẹ̀yà Ìgbò ṣe, ẹlẹ́yàmẹ̀yà ni wọ́n fi ṣe. Àwọn ọmọ Yorùbá tó ń support wọn, àwọn wo wọ́n ṣe kí ni? Ẹlẹ́sìn ẹ̀mẹ̀sìn. Àlàyé ni nígbà tó ń ṣe election tá a pè ní presidential election ní gbogbo ìlú East yẹn pátá, a rí i pé ní 90% wọ́n rí ní Abia, Anambra 97%, Ebonyi 81%, Enugu 95%, Imo 79%. Sẹ́rí pé ní wọ́n rọ gbogbo ẹ̀jẹ̀ pápátá nílùú wọn ni wọ́n rọ gbogbo ẹ̀ yẹn. Kí ni wọ́n ṣe yẹn? Ẹlẹ́yàmẹ̀yà slap fún wa pé ọmọ Ìgbò ló wá ń ṣe gómìnà lé wa lórí. Nǹkan burúkú gbáànù. Ó ṣe pé ìran yẹn gan, ìran kíran nìyẹn. Tó bá rí bẹ́ẹ̀, a jẹ́ pé ìran yẹn, a lè pè ní ìran kíran. Kí àwọn tó pé tẹ bá ń sọ̀rọ̀ nípa education, ẹ jù wọ́n lọ. Nípa ìwé, nípa ìmọ̀, ẹ jù wọ́n lọ. Ẹ̀yin tí ń produce graduate 1860s, níbo làwọn wà ń gbà yẹn?
1860s.
Ẹnu opportunity 1860s, ẹnu opportunity tó rárá rí tó bọ́ sí wọn lọ́wọ́ nígbà tó ti pàdé pọ̀ pẹ̀lú àwọn tí òkè ọya tó form gọ́ọ̀mẹ̀ntì nígbà yẹn. Tábà lọ gbogbo ministry owó parastatals yẹn pátá, Ìgbò ni wọ́n kó síbẹ̀. More than 85% gbogbo àwọn tó wà bẹ́ẹ̀, Ìgbò ni wọ́n. Ní military ni, federal government parastatals, Ìgbò ló dominate everywhere láwọn period yẹn. Wọ́n tún wá gbá wa lójú nílùú wa nígbà tó pé ní University of Ibadan náà ní the first public university tí wọ́n ti tó wà ń bẹ̀. Wọ́n gbà mọ́ wa lọ, ó mú ọmọ ẹ̀yà Ìgbò, ó fi so lórí. Ẹ̀yà ọmọ ìyá wa tó wá bínú pé ní òkè, ẹ jẹ́ káwa náà kọ́ University of Ife, lọ́ fi lọ kọ́ University of Ife. University of Lagos, wọ́n tún mú ọmọ ẹ̀yà Ìgbò Njoku, wọ́n tún fi síbẹ̀ yẹn pé ó yá, ìwọ lọ jẹ́ vice chancellor níbẹ̀. Ẹnu opportunity tí wọ́n rí ní òní ní federal level.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá ti wa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí aago yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Ta ní bá sọ̀rọ̀ lónìí pẹ̀lú àwọn tá a fẹ́ bá sọ̀rọ̀ gangan, àwọn náà ni ojúlówó ọmọ Yorùbá. Àwọn tá a fẹ́ bá sọ̀rọ̀ lónìí, òun náà ni ọmọ káàárọ̀ oòjíire. Àwọn tá a fẹ́ bá sọ̀rọ̀ lónìí, òun náà ni ọmọ Yorùbá tó nífẹ̀ẹ́ ìlú ẹ̀ ní tọkàntọkàn la fẹ́ bá sọ̀rọ̀. A tún wá fẹ́ ṣe ìtanijí fún àwọn èèyàn wa tó pé wọ́n nífẹ̀ẹ́ Yorùbá tọkàntọkàn, àmọ́ wọn ò understand tó ń lọ lọ́wọ́. A fẹ́ ta wọ́n jí torí pé a rí i pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, oko parun ni wọ́n ń lọ. Ó wá dàbí pé wọ́n wá ń contradict ara wọn. Nítorí kíni? Nítorí kò sí àgbọ́yé. Ó expose wọn pé ọ̀pọ̀lọpọ̀ wọn ò understand níta ìgbé dání. Ah, ẹlòmíì lè ní à wọ́n ti ń ṣe ṣèlú, wọ́n ti ń ṣe kò yí ọ ní ta, torí yín náà la fi jáde. Tàbárẹ́ nìkan tó bá pè wọlé, tó bá ti fẹ́ sọ nonsense, àwọn ọmọ àlè Yorùbá nù, ẹ̀kọ́ tí wọ́n dànù. Tàbárẹ́ nìkan tó comment ìranù, ẹ fojú fò, ẹ má wulẹ̀ ká, ẹ má kà tán, ẹ gbàgbé ń pẹ̀. Mo ti sọ fún yín pé ní ojúlówó ọmọ Yorùbá la fẹ́ bá sọ̀rọ̀, kìí ṣe àdàmọ̀dì ọmọ Yorùbá. Ojúlówó ọmọ Yorùbá tí ò tí ì yé, ká bá a sọ̀rọ̀ sọ́dà kó máa spread information yẹn káàkiri nílé lóko.
Káàkiri gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin Èkó. Kí ló dé? Ẹlẹ́fẹ́ Yorùbá Nation, aláǹfẹ́ Yorùbá Nation. Yorùbá Nation tẹ́ ń dárúkọ yìí, níbo ni territory rẹ̀ ti bẹ̀rẹ̀? Àwọn ìlú wo la lè kà kún lọ́wọ́ àtà lè sọ pé ilẹ̀ Yorùbá? Tá bá sọ pé Èkó, tá bá sọ pé Ògùn, tá bá sọ pé Ọ̀yọ́, tá bá sọ pé Ọ̀ṣun, tá bá sọ pé ní Ìlọrin, tá bá sọ pé ní Kàbà, tá bá sọ pé ní Ìṣẹ́kìrì, gbogbo àwọn boundary ibi tó bá ti ń sọ Yorùbá, tó pé àwọn ni wọ́n tẹ̀dó síbẹ̀, àwọn ni wọ́n wà níbẹ̀, tó pé àwọn ọba wọn èdè Yorùbá ni wọ́n ń sọ, àwọn náà ni là ń pè ní orílẹ̀-èdè Yorùbá. Èdè tá a wá ń sọ, ó wà papọ̀ pẹ̀lú nation. Ìmúra wa, ìṣe wa, ó ní nǹkan ṣe pẹ̀lú tá à ń pè ní nation. Kódà oúnjẹ jíjẹ wa gan, ó ní nǹkan ó ní í ṣe pẹ̀lú tá à ń pè ní nation. Pé tá a bá sọ pé ní nation, ó mì ní pé orílẹ̀-èdè tí wọ́n ti ń sọ èdè kan náà, territory kan náà wọ́n jọ wà in the same territory, the same language, the same culture, the same norms and value, the same tradition. Àwọn náà là ń sọ pé orílẹ̀-èdè. Ìwọ tó bá mọ̀ pé ní ó bá yí ọ tó gbàgbọ́ yé, tá a bá wá rí nǹkan kan tó fẹ́ affect ọ̀kan nínú àwọn ìlú tó ti ń sọ Yorùbá yẹn, ọ̀kan nínú àwọn orílẹ̀-èdè Yorùbá, ọ̀kan nínú state orílẹ̀-èdè Yorùbá, tá a bá rí pé nǹkan kan fẹ́ touch ẹ̀, tó wá ní kò nídìí, a jẹ́ pé kò yí ọ nìyẹn. Àwọn àlàyé ẹ̀ láwàjọ yí ọ lónìí pé kó má bàa ṣàṣìgbọ́, kó má jẹ́ kí wọ́n brainwash rẹ. Tá a bá fi lè sọ pé ní orílẹ̀-èdè Yorùbá, ẹnì gbogbo tí mo kà nísìnyí ò ka religion sí. Mo ní the same language, the same culture, the same tradition, the same norms and value in the same territory. Orílẹ̀-èdè mi ò dákọ̀ religion because religion, àárín ìwọ àti Ọlọ́run nìyẹn. Àdá o jẹ́ mùsùlùmí ni, àbó o jẹ́ Kìrìsìtẹ́nì ni, àbí o jẹ́ ẹlẹ́sìn àbáláyé ni, àbó o tiẹ̀ believe nǹkan kan náà, àárín ìwọ àti Ọlọ́run nìyẹn. Ó túmọ̀ sí pé orílẹ̀-èdè ó dá dúró gedegbe ni. Now, ẹ̀yin ẹ̀yà Yorùbá, ẹ̀yin ọmọ ojúlówó Yorùbá, ìbéèrè yín ẹni kí ni election tèyí tó fẹ́ ṣe yìí ní on the 11 ní Saturday tó ń bọ̀, kí ló ní í ṣe pẹ̀lú Yorùbá Nation? Oríṣiríṣi fídíò láti rí, àwọn evidences tó wà, gbogbo ẹ̀ láti rí tó wà lọ́wọ́ wa, tá a kà, tá a rí, tá a wò, tá a tí èsè pé bóyá wọ́n fabricate ẹ̀. A ti rí àwọn utterances oríṣiríṣiríṣiríṣi tó ń jáde lẹ́nu wọn láwọn ọmọ àjòkúta mọ́mú mi wípé Lagos is no man's land. Wọ́n ti sọ́rí, wọ́n sọ ní 1970, wọ́n ti sọ́rí náà. Àyè ti ń sọ fún àwọn èèyàn, ẹ̀yin ọmọ kéékèèké, ẹ̀yin youth wa tí ò tí ì yé yín, ẹ̀yin wo pé à lágbájá ó ṣe báyìí, lágbájá ó ṣe kíní kan, ìyẹn kọ́ làwa ń sọ o. Ń tàwa ń sọ pé báwo ni a ṣe ní lose ilẹ̀ wa kó má bọ́ sí ọwọ́ àwọn ọmọ àjòkúta mọ́mú mi. Ń tàwa ń sọ nìyẹn o. O ní business pẹ̀lú anybody. A ní business pẹ̀lú orílẹ̀-èdè wa, a ní business pẹ̀lú territory wa, a ní business pẹ̀lú báwo ni ìlọsíwájú ó ṣe bá wa níbi tí Ọlọ́run dá wa sí, táwọn ọmọ káàárọ̀ oòjíire bí tá a wà. Àwọn tá a pẹ̀lú àwọn ọmọ àjòkúta mọ́ mímí, wọ́n ti ń make attempt láti gba ìkókó lọ́wọ́ wa. A sì palapọ̀, a palapọ̀ rárá. Ọmọ àjòkúta mọ́mú mi kò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀yà Ẹdó tá a ní boundary pẹ̀lú wọn. Ọmọ àjòkúta mọ́mú mi kò ní nǹkan kan ṣe pẹ̀lú Lagos, a share boundary rárá, a ní nǹkan kan ṣe papọ̀. Ẹ wá ní la gbà yín láàyè, ẹ wá sílùú wa, wọ́n sá sì gbà yín láàyè. Ó wá di pé ní ẹ wá fẹ́ di àlejò ọ̀ràn. Èyí tẹ́ fi wá di àlejò ọ̀ràn, ẹ tún wá ń lórí lẹ́ka ipe ní Lagos kò sẹ́ni tó ní. A jẹ́ pé kò sẹ́ni tó ní Anambra nìyẹn.
Adé pé kò sẹ́ni tó ní Enugu, kò sẹ́ni tó ní Ebonyi. Láàrin ara wọn, láàrin ara wọn gan, láàrin Enugu, ìwọ tó bá lọ fẹ́ ọmọ Enugu tó o jẹ́ ọmọ Imo, wọn ò ní gbà fún kó contest ní Imo State láéláyé. Àbí ìwọ ọmọ Yorùbá tó o bá lọ fẹ́ wọn lóbìnrin, tó o lọ fẹ́ wọn lọ́hùn, ọmọ tó o lọ fẹ́ yẹn lóbìnrin, tó bá ní nǹkan kan sí nílùú rẹ̀ tó lóun fẹ́ lọ contest, wọ́n máa sọ fún pé abomination ni. Ó ti ṣẹlẹ̀ sí ọ̀kan nínú àwọn gómìnà wa, sábà rí abá rí fídíò rẹ̀ tó ń yẹ arí. A sì rí fídíò tí Nnamdi Kanu ṣe tó sọ lórí ọ̀rọ̀ Yorùbá. Kí ló sọ? Ó ní ìrankíran ní Yorùbá. Ó ní kódà táwọn bá gba Biafra, àwọn ò ní ní kankan ṣe pẹ̀lú wa. Ó tún wá sọ débi ọ̀rọ̀ rẹ̀ pé ìwọ tó o bá lọ fẹ́ Yorùbá, tó bá lọ fẹ́ Yorùbá ló lọ fẹ́, evil blood yẹn tó ti wà nínú ẹ̀jẹ̀ wọn tó ti gbọ́n sí ọlá, má gbé dọ́dọ̀ àwọn.
Àwa la ní full blood yẹn o.
Aláwòrán bá tẹ̀ fẹ́ wá, àfi ká tún ọwọ́ ẹ̀, torí evil blood Yorùbá, ìrankíran ni Yorùbá according to him. Evil blood yẹn, a gbọ́dọ̀ yọ kúrò nínú ẹ̀jẹ̀ rẹ kó tó wá sọ́dọ̀ wa. Ibi tó le dé, ó tún extend ọ̀rọ̀ rẹ̀ débi pé ìwọ tó o bá jẹ́ ọmọ Ìgbò, má lọ sí chọ́ọ̀chì ọmọ Yorùbá, o ò gbọ́dọ̀ débẹ̀. Àkúkú parọ́ mọ́, gbogbo ẹ̀ ló wà ní social media. Àwa rí i pé ẹni tó wá ń sponsor nísìn, Chinedu, tó fẹ́ jẹ governor Lagos State, ó wà nínú ẹgbẹ́ IPOB. Ìwọ ọmọ Yorùbá youth, tẹ́tí yẹ kó gbọ́n tí mò ń sọ. Kì í ṣe pé bóyá a fẹ́ à ń support pé ẹ òṣèlú kàbí nǹkan kan. No, àwa ń sọ̀rọ̀ nípa bá a ṣe ní lose orílẹ̀ yẹn làwa ń sọ, because ó máa jẹ́ slap fún wa pé ọmọ Ìgbò ló wá ń ṣe gómìnà lé wa lórí. Nǹkan burúkú, nǹkan burúkú gbáà nu. Ó ṣe pé ìran yẹn gan, ìran kíran nìyẹn. Tó bá rí bẹ́ẹ̀, a jẹ́ pé ìran yẹn, a lè pè ní ìran kíran. Kí àwọn tó pé tẹ bá ń sọ̀rọ̀ nípa education, ẹ jù wọ́n lọ. Nípa ìwé, nípa ìmọ̀, ẹ jù wọ́n lọ. Ẹ̀yin tí ń produce graduate 1860s, níbo làwọn wà ń gbà yẹn?
1860s.
Opportunity 1860s, ẹnu opportunity tó rárá rí tó bọ́ sí wọn lọ́wọ́ nígbà tó ti pàdé pọ̀ pẹ̀lú àwọn tí òkè ọya tó form gọ́ọ̀mẹ̀ntì nígbà yẹn. Tábà lọ gbogbo ministry, gbogbo parastatals yẹn pátá, Ìgbò náà kó síbẹ̀. More than 85% gbogbo àwọn tó wà bẹ̀yẹn, Ìgbò ni wọ́n. Ní military ni, federal government parastatals, Ìgbò ló dominate everywhere láwọn period yẹn. Wọ́n tún wá gbá wa lójú nílùú wa nígbà tó pé ní University of Ibadan náà ní the first public university tí wọ́n ti tó wà ń bẹ̀. Wọ́n gbà mọ́ wa lọ, ó mú ọmọ ẹ̀yà Ìgbò, ó fi so lórí. Ẹ̀yà ọmọ ìyá wa tó wá bínú pé ní òkè, ẹ jẹ́ káwa náà kọ́ University of Ife. Lọ́ fi lọ kọ́ University of Ife. University of Lagos, wọ́n tún mú ọmọ ẹ̀yà Ìgbò, Njoku, wọ́n tún fi síbẹ̀ yẹn pé ó yá, ìwọ lọ jẹ́ vice chancellor níbẹ̀. Ẹnu opportunity tí wọ́n rí ní federal level, ẹnu opportunity tí wọ́n rí ní federal level, wọ́n slap wa ni. Àwa ń sọ fún èèyàn ọ̀dọ́ wa, kẹ́ ẹ lá, kẹ́ ẹ tẹ́tí, kẹ́ ẹ jòkó, kẹ́ ẹ farabalẹ̀. N tí ò yé yín, kẹ́ ẹ gbọ́ lónìí kó yé yín ipe ní election gubernatorial, even èyí tó ń ṣe lọ presidential election, ẹlẹ́sìn ẹ̀mẹ̀sìn ni wọ́n fi ṣe àti ẹlẹ́yàmẹ̀yà. Tá bá ń sọ pé ní ẹlẹ́yàmẹ̀yà, à ń refer sí itú tí àwọn ọmọ ẹ̀yà Ìgbò ṣe, ẹlẹ́yàmẹ̀yà ni wọ́n fi ṣe. Àwọn ọmọ Yorùbá tó ń support wọn, àwọn wo wọ́n ṣe kí ni? Ẹlẹ́sìn ẹ̀mẹ̀sìn. Àlàyé ni nígbà tó ń selection tá a pè ní presidential election ní gbogbo ìlú East yẹn pátá, a rí i pé ní 90% wọ́n rí ní Abia, Anambra 97%, Ebonyi 81%, Enugu 95%, Imo 79%. Sẹ́rí pé ní wọ́n rọ gbogbo ẹ̀jẹ̀ pápátá nílùú wọn ni wọ́n rọ gbogbo ẹ̀ yẹn. Kí ni wọ́n ṣe yẹn? Ẹlẹ́yà òmẹ̀yà, ẹlẹ́yà òmẹ̀yà òní wọ́n ṣe níbẹ̀ yẹn.
Wọ́n clear gbogbo òlu wọn ní pátá. Ìgbà kódà àwọn ò tún fún àwọn èèyàn gbogbo wọn fídíò ẹ̀ la rí. Ó fún àwọn ẹ̀yà míì láàyè pé wá dìbò. LOP, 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 gbogbo ẹ̀ náà la rí náà. Débi pé wọ́n sì ń lu àwọn èèyàn níbẹ̀. Àlejò mélòó náà ló wà mẹ́ ní tó jẹ́ àwọn èèyàn tiwa? Àyè mélòó ló wà mẹ́? Kódà àwọn ẹ̀yà tá a pè lẹ́yà Haúsá, mélòó ló wà nínú wọn lọ? Ẹ̀yà mélòó ló wà nínú wọn? Torí pé wọn ò fún àlejò láàyè. Ẹ̀yin náà lẹ̀ ń wá káàkiri, lẹ lọ sí ìlú orin káàkiri, ẹ wà ní Sokoto, ẹ wà ní Kano, ẹ wà ní Jigawa, ẹ wà ní Bánà, ẹ wà lẹ́kọ̀ọ́, ẹ fọ́n káàkiri. Ẹ irú bẹ́ẹ̀ ṣe báyìí ṣe wá gbà yín ní ìlú onílùú, ẹ gba àlejò láàyè. Bẹ́ẹ̀ ìmù láàrin ara yín, àwọn fídíò rẹ̀ wà tó ń bínú pé àá ní láàrin àwa ẹ̀yà wa síra wa, wọn ò ní gbàyàn láàyè. Imo sí Anambra, Anambra sẹ́nugun láyé, wọ́n kà kún bí abomination ni. Now wọ́n wá ti wá sponsor Chinedu. Chinedu lómi wọn máa pè Chinedu. Wọ́n sọ pé ọmọ Yorùbá ni. Ok, ọmọ Yorùbá tí ò gbédè yín. Àwọn ọmọ Yorùbá tó ti lọ 60 ọdún nílẹ̀ Haúsá, ó máa sọ Yorùbá. Àwọn ọmọ Yorùbá tó wà láùsáìd, ó máa sọ Yorùbá lẹ́nu. Ẹni tẹ́ ẹ gbé wá tó ń tẹ́ Chinedu, tẹ́ sọ pé ní Yorùbá ní ìpìlẹ̀ Yorùbá bẹ́ẹ̀, pé ìyá rẹ̀ ní Ìgbò, ìyàwó ẹ̀ ní Ìgbò, àwọn ọmọ ẹ̀ ní Ìgbò, kò gbọ́ èdè kankan tayọ èdè ìyá ẹ̀, èdè àwọn ẹ̀yà Ìgbò ni. Ó sì wà pẹ̀lú IPOB. Ẹni kí ni flag IPOB tó ń gbé káàkiri?
Bẹ́ẹ̀ni.
Ó dà pé táyọ̀ bá gbà wá, a máa ṣó rẹ̀. Ó ń gbé kí ni flag IPOB ló ń gbé káàkiri. Ìyẹn fún wọn tó lóun jíjà gbára, tó lóun ṣe Yorùbá nation, tó ní kò mí nì, èyàn gbé flag IPOB dání, kò gbé flag Yorùbá nation tiẹ̀ tí wọ́n tó lóun jà fún, kò gbé dání.
IPOB.
IPOB flag yẹn ló gbé dání, tó mú tó ń ṣó rẹ̀, tó ń display rẹ̀. Kò sì deny, torí pé kí ni gbogbo tó ti wà ní social media tó ti lọ káàkiri, kò ṣe parẹ́. Ní Twitter, ó gbìyànjú láti delete, kò wọ́n ti kọ, àwọn èèyàn ti fá gbogbo tó máa fá kó bẹ́ẹ̀. A sì rí gbogbo àwọn utterances rẹ̀ tóun náà sọ. Àwọn ọmọ Yorùbá, ẹ wo nísìn, ẹ wo contradiction. Ìwọ tó ní Yorùbá nation ló ń jà fún, wọ́n sì ń support ọmọ Ìgbò. Ọmọ jòkúta mọ́mọ́ mi tí wọ́n ń support, òun sọ fún ọ pé ní territory rẹ pé Commonwealth ni. Ó sì ṣe làákàyè. Ó láwọn kan ń ṣòṣèlú. Tó bá ṣe làákàyè ni, ṣé ìwọ́gun ò ti contradict ara rẹ? Àwọn míín pé wọ́n sọ pé ní àpò míì ni ó sì ní policy tó dáa o. Ẹ rí i pé àrùn ọpọlọ ó ń dààmú àwọn tó ń sọ yẹn. Ó kí wọ́n ní tẹ́lẹ̀ ń jà fún? Torí ẹ rí i pé kíní yẹn gan ó ní agbára. Ó ló ń jà fún òmìnira orílẹ̀-èdè rẹ̀, ó sì believe pé gbogbo àwọn territory ẹ̀, Lagos State wà ńbẹ̀. Ó tún wá sọ yí pé ní kó hand over rẹ̀ fún àwọn ọmọ àjòkúta mọ́mú mi.
Ogun ogun bógun nìyẹn.
Ó sì rí pẹ̀lú àwọn IPOB. Ó ń tẹ̀lé àwọn IPOB káàkiri, ó ń gbé flag wọn káàkiri, ó ń bá wọn ṣe. Ó gbọ́n tíyàwó ẹ̀ sọ, ó ní Lagos is Commonwealth. Ó sì sọ pé ní kó máa lọ bẹ́ẹ̀. Ó rí pé nǹkan kan dà. Ẹ wo, ó yẹ kó examine brain ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀tọ́ làwọn ń jìjà fún òmìnira tó ń sọ pé ní kò mí nì, kò mí nì, kò mí nì. Ó yẹ kó examine brain yìí o. Ọ̀rọ̀ yìí ó wá expose ọ̀pọ̀lọpọ̀ míì tó yẹ pé a rò pé a lè máa bárù nǹkan báyẹn lẹ́nu wọn. Ẹ wá sọ yí pé ní ẹ Tinubu, sí ọ̀rọ̀ Tinubu là ń sọ àbá ń sọ̀rọ̀ territory? Ọ̀rọ̀ Tinubu ni là ń sọ ní àbọ̀rọ̀ territory, pé kó má gba territory yìí, kí ẹ̀yà míì tó ti make attempt 1959, ó fẹ́ jẹ premier of Eastern Region, gbogbo ọ̀nà ní, sorry, Western Region, gbogbo ọ̀nà ní ọmọ ẹ̀yà Ìgbò tí ń bá wọn figagbága kó tó di pé a gba òmìnira, ló ti ń fojú sẹ́kọ̀ọ́ pé báwo lòun ṣe fẹ́ ló ṣe fẹ́ rule gbogbo ilẹ̀ Yorùbá, Western Region. Ó fẹ́ rule Western Region. Ó tún dé stage kan, ó tún dìde ní Zik náà, ó tún pàdé pọ̀ pẹ̀lú àwọn ará òkè ọya pé kó yọ Èkó kúrò bẹ́ẹ̀ sọ́dà kó jẹ́ Commonwealth, gẹ́gẹ́ bí arábìnrin ìyàwó Chinedu ṣe sọ. Ìwọ ọmọ Yorùbá ò wá ronú, ò yára rẹ̀ ń brain, òun tó ń bọ̀ ọ̀tọ̀ ń sọ pé ní fraudulent election, so ní brain báyìí.
Ok, oní fraudulent election, fine. Kí ni ìtumọ̀ tó mí nìyẹn? Oníkọ́ lọ gbé fún Àtìkù. Oní fraudulent election, kí ló ń túmọ̀ sí ẹ? Oníkọ́ lọ gbé fún Òbí. Kí wàá lẹ̀ wá ń fẹ́? Àwọn obìnrin léèrè, kí lẹ̀ ń fẹ́? Kí ló ń dààmú brain yín? Ẹni tó ń rin ìrìn àjò, òun rin ìrìn àjò lọ, ó wá rí pé problem kan ṣẹlẹ̀, àbọ̀ òun wà ló ń drive, ó wá ti ń rí sign pé ah, nǹkan kan fẹ́ sáré, ó ń wọ́n rí mọ́tò yìí o, nǹkan kan ń disturb ẹ o. Ó wá ní kó kàn máa lọ bẹ́ẹ̀, kó máa lọ bẹ́ẹ̀. Ó rí pé oko parun ló ń lọ, ó ò ní dúró kó park, kó wọn tó ń ṣẹlẹ̀, kó o sì tún kó o ṣe àtúnṣe sí ọkọ̀ tó ń wà lọ. Ẹ jẹ́ ká yára wa ní brain o, ẹ jẹ́ ká yára wa ní brain ra gidi gan. Ẹ wọ́n ti ń ṣèṣòlú, wọ́n ti ń ṣèṣòlú, a jẹ́ pé ọpọlọ rẹ̀ dọ̀tí ni. Kí ẹ̀yà míì tí èsì ẹ̀yà titi ẹ kó wá jẹ governor. Ẹ lọ sáláúsá, kẹlẹ àwọn ìran tó wà ń bẹ̀. Àwọn tó sì kó wa sí yìí náà, àwọn náà ni àwọn people yìí náà ló kó wa sí, àwọn olóṣèlú yìí náà ló kó wa sí. Àwa nítorí pé wọ́n kó wa sínú wàhálà yìí, ká wò pé ká fòdì àǹsì ara wa.
Ooo, torí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣe agitation tó ń jà fún nìyẹn pé ẹgbà tá à ń pariwo ọ̀pọ̀lọpọ̀ tí ẹ fi wọ́n ṣe ẹ̀yẹ, ó tán nídìí yín báyìí, a sọ fún yín, a sọ fún yín, wọ́n ti gbà á lọ́wọ́ yín báyìí. Ṣó yẹ kó jẹ́ ohun ayọ̀ fún wa? Ṣé èèyàn là ń bá dì òní? Ṣé Tinubu gangan ni? Ṣé Tinubu tó bá kú, tó bá pẹ́pẹ́pẹ́, tó darúgbó, gbogbo àwọn Sanwó-Olú tó ń pẹ́pẹ́pẹ́, tó ń darúgbó tán, ṣé wọn ò ní bá tiwọn lọ? Ṣé ilẹ̀ ò ní remain? Ẹ bá mi bi wọ́n léèrè, bàbá Aliyu.
Torí àwọn tó ń dààmú ọpọlọ wọn o, a fẹ́ máa dárúkọ yín ni. Ó ti expose ignorance yín gidi gan. Ẹ wá ń bọ́ ta ẹ fraudulent election, ẹ kìnìkan kìnìkan, sẹ́yìn yẹn là ń sọ ni à ń sọ̀rọ̀ nǹkan fẹ́ gba ìlú yín. Wọ́n tún sọ fún yín pé yín ká lọ nílùú, wọ́n wá lọ ń gbé àwọn iṣu oríṣiríṣi, wọ́n hu síta. Olúùlú yín ni wọ́n fẹ́ gbà yẹn, olúùlú yín òun ni wọ́n fẹ́ gbà.
Ẹ bá a sọ fún wọn.
A gbọ́dọ̀ pẹ́pẹ́ wọ́n ọmọ kóòtù ojíire. Ẹ bọ́ ọ̀tá, ẹ túyáyá. Wọ́n bá ti di on the 1st of March, ẹ lọ dìbò fún Sanwó-Olú. Ẹ túyáyá, ẹ túyáyá, ẹ lọ dìbò fún instead tẹ́ fi dìbò fún ọmọ Chinedu. Ẹlòmíín lè sọ pé, "Ah, bàbá Aliu, ipe ńgbà tẹ́ wá ń sọ báyẹn, ṣé Sanwó-Olú nìkan ni ló jẹ́ ọmọ Yorùbá ni? Àwọn jàǹdọ̀ nǹkan sọ́bọ́ ọmọ Yorùbá làwọn náà?" Àwọn wàá sọ fún yín pé ní à ń fi orí pípé sọ̀rọ̀ ni. Ká tó sọ̀rọ̀, á ti rò ó lọ, á ti ro 2 plus 2. Níjọ́ kìíní àná, nígbà tí kí ló kọ máa tó fẹ́ contest fún Lagos State yìí, kí ló kọ máa ti yẹ o, ó fẹ́ lọ́ndà PDP ni, torí kó fi lọ ríbò, ó wá lọ sign agreement pẹ̀lú àwọn ẹ̀yà Ìgbò pé 50-50, ipò òun á fún wọn ní position 50-50, wọn máa share position. Ẹ wo bí, ẹ wo the same thing náà ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nísìn. Àwọn eléyìí náà fẹ́ lọ wọn ṣe àpò inú wọn tún gba adé bíi pé ní kí PDP ẹ kó lọ step down fún wọn, ibi tó tí wọ́n ti ṣe meeting pé kó step down. Àtúnrí nínú ọmọ Yorùbá láwọn tá a kà kún bàbá wa páwọn gangan ló yẹ kó máa champion ìlọsíwájú orílẹ̀-èdè Yorùbá. Àwọn náà wọ́n tún champion fọmọ Ìgbò, wọ́n tún champion fún Chinedu, torí pé wọ́n ti fẹ́ wọn, torí pé wọ́n ti wọnú ara wọn. Ìmí ń bẹ nínú wọn, òun ló fẹ́ níyàwó. Inú ń bẹ nínú wọn.
Wọ́n ní ṣé Jìmí Agbájé lẹ fẹ́ sọ?
Ẹ wo, yóò dà fún ẹni tó sọ̀rọ̀, yóò máa sọ rẹ̀, Jìmí Agbájé.
Wọ́n náà dáa fún yín o, bàbá wa, yín tẹ́ bá a dárúkọ Jìmí Agbájé, bẹ́ẹ̀ ni.
Omi ń bẹ nínú wọn, nínú àwọn tá à ń sọ yìí, tó ń tẹ̀lé pé tí ò bá ti sí Ìgbò kò, tí ò bá ti sí Òbí ní Nàìjíríà. Àwọn tó ń sọ pé tí ò bá ti sí Òbí ní Nàìjíríà, àwọn Yorùbá náà ní o. Wọ́n ní tí kò sí Òbí ní Nàìjíríà. Ah, ok, Yorùbá nation wá ń kọ́? Ẹ wo bàbá ńlá contradiction, bàbá ńlá àwọn Afẹ́nifẹ́bi. Wọ́n làwọn Afẹ́nifẹ́re, Afẹ́nifẹ́re bí ni ẹ ń lọ ń champion cause race kan, ẹ champion cause race titi yín. Ebi kan nínú wọn tó náà ń sọ̀rọ̀ náà ní agbẹnusọ fún ẹ̀yà Ìgbò, fún speaker, fún kí lórúkọ ẹ, fún Òbí, agbẹnusọ òun náà sọ kátikàti. So torí pé ní Tinubu sẹ́yìn, torí pé ẹ ní problem pẹ̀lú Tinubu, òun ní kí
Wọ́n fẹ́ fi ẹ̀ṣẹ̀ Tinubu fẹ́ fi sọ ìran wọn nù.
Wọ́n fẹ́ fi torí Tinubu, Sanwó-Olú, ẹ fẹ́ fi pàdánù ancestral land yín.
Torí pé Tinubu ti sẹ̀yìn, ẹ wá fẹ́ gbé gbogbo Èkó yẹn, ẹ fẹ́ gbé lé ọmọ Chinedu lọ́wọ́. Ah, ẹ bàbá rẹ̀ ẹ kíní ni ókè ní òjò gbédè yín, torí pé bàbá rẹ̀ jẹ́ Ìgbò ní òjò gbé èdè yín, ní òbí fi bá yín ṣe, àbí kò wọ́ọ̀sì kò bá yín ṣe, kò ní nǹkan kan ṣe pẹ̀lú yín. Ọ̀dọ̀ ìlú tọ̀hún náà ló ń bá ṣe.
Kò gbé Yorùbá flag dání o, pẹ̀lú pé bàbá ẹ̀ jẹ́ Yorùbá, kò gbé Yorùbá flag dání, IPOB flag ló ń lọ ń gbé dání káàkiri.
Ẹni tó sì ń tẹ tó ń tẹ̀lé lẹ́yìn, ó ti ṣépè fúnra wa, ó ti condemn ìran wa. Ẹ yára yín brain o, ẹ̀yin youth, ẹ yára yín ní brain. Lóòótọ́ táwọn àwọn Tinubu ṣe àsọkódà, àsọ pé tó ń ṣe ẹgbẹ́ náà lárí síbi làwọn èèyàn fi dìde pé ní tíwájú ò bá ṣe lọ sẹ́yìn ò ní ṣe padà sí ni nítorí fún tó wọ́n sọ bẹ́ẹ̀ náà. Ìyẹn ò wá sọ yí pé nítorí ìyẹn ká wá hand over territory wa, ká lọ gbé fún àwọn ọmọ àjòkúta mọ́mù mi. Ìyá ọmọ Chinedu náà wá ń sọ̀rọ̀, ó ní báwọn ṣe develop East, àwọn máa develop Èkó bẹ́ẹ̀. Abẹ́ ẹ̀ rí sọkúsọ kábàtì ẹ̀ wá ń sọ wájú ká wá sọ pé wọ́n ṣàṣemọ́sẹ̀, wọ́n ṣe kíní kẹ̀kẹ́ gbogbo àṣemọ́sẹ̀ tó bá wù wọ́n ṣe náà. Tábà wá ń sọ̀rọ̀ nípa Nàìjíríà gangan as an entity, ẹ dákọ̀ ọ̀lú tẹ́lẹ̀ fi compare pẹ̀lú Èkó. Even tẹ́ bá gbé sí gègé pé láfíríkà, ní Lagos State fún rẹ̀, kò ní Lagos State lásán, at least ó wọ ipò kẹfà. Kí ló ń ṣe yín? Ó wọ ipò kẹfà in terms of GDP. Ẹ wá ń sọ nonsense pé ní ẹ kìnìkan kìnìkan ká máa lọ dìbò fún wọn. Ẹ jẹ́ yára oní brain o, ẹ jẹ́ ká yára ní brain. Èyàn fẹ́ gbàlú yín. Zik fẹ́ jẹ president of Western Region, Ọlọ́run ò fún un ṣe. Iṣẹ́ tó fi lọ́mọ jà ní territory rẹ̀ tó ń gba Awólọ́wọ̀ jà ní territory Yorùbá. Àwọn tó sì ń sọ yín pé ní títí Yorùbá ti sí Òbí, kò sí Nàìjíríà nìyẹn. Wọ́n ó sojú wọn o, kẹ́sì pé wọ́n kà nínú ìtàn o. Wọ́n jọ witness everything ni o. Ó tiẹ̀ jẹ́ pé ní ẹgbẹ́ Ìgbò náà ni wọ́n ń ṣe tẹ́lẹ̀ kan tó cross over wá sí Action Group, gbogbo ẹ̀ láwọn náà. Ẹgbẹ́ ẹ̀yà Ìgbò ni wọ́n ń ṣe kán tó cross over wá. Àwọn ni wọ́n wá ń champion cause ẹ̀yà Ìgbò nísìnyí. Wọ́n ní justice. Ẹ̀ ń sọ̀rọ̀ justice tìlú tí ń kọ́. Ṣé justice ni kí ẹ hand over Èkó fún ọmọ Chinedu? Wọ́n wá sọ pé àwọn máa gbà, àwọn máa gbà. Wọ́n ní Lagos is no man's land. Ọba náà ló ń ti sọ ní Commonwealth. So gbogbo wa náà ni àjọ, gbogbo wẹ́ẹ̀tì, gbogbo wa náà ni àjọ níní. N tó ń sọ fún yín nìyẹn. Ẹ my name is Chiamaka kìnìkan kìnìkan tó ń pè rẹ̀. Ìwọ tó tí wọ́n tó ń sọ nonsense yẹn, lọ sílẹ̀ Ìgbò kó lọ witness ní táwa sọ, kó lọ síbẹ̀. Nídìí eléyìí, a bá sọ pé ní PDP kó lọ vote fún, but àwọn PDP náà ti ní agenda pẹ̀lú wọn pé ẹ dìbò fún, a máa fún yín so so percentage.
Àwọn PDP, bàbá Aliyu, Ẹ ní àwọn PDP ti ní agenda pẹ̀lú àwọn wo?
Yorùbá. Ìgbò.
Pẹ̀lú Ìgbò.
Bẹ́ẹ̀ ni.
Pé ẹ ní sùúrù, bàbá Aliyu o, bàbá Aliyu, ẹ ní sùúrù. Ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ wa nílé, ohun tí bàbá tó ń fi yé wa ń sìn ni pé tẹ́ bá tiẹ̀ sọ pé torí ẹ ní ẹ̀tanú, ẹ ní ìkorò ọkàn sí Sanwó-Olú, pé ẹ ní dìbò fún APC, ẹ ní dìbò fún Sanwó-Olú, kí ni ká ti pé ok, ẹ jẹ́ ká lọ dìbò PDP? Wọ́n wá ń ṣàlàyé fún wa pé PDP tẹ́ bá ní ká ẹ lọ dìbò fún, torí pé ọmọ Yorùbá náà ní Jẹ̀ǹdọ̀. Àti ẹ̀ ti gbọ́ pé Jẹ̀ǹdọ̀ yẹn, wọ́n ní ó máa ń mú lẹ́ẹ̀sì obìnrin káàkiri. Àwọn èèyàn kan ti gbàṣírí ẹ̀ síta ń sìn. Wọ́n ní Jẹ̀ǹdọ̀ gan, àwọn ìwà àdọ̀tí tó wà lọ́wọ́ ẹ̀ kì í ṣe kékeré nǹkan. Ṣùgbọ́n bí tá à ń lọ kọ́ nìyẹn. Jẹ̀ǹdọ̀ PDP tẹ́lẹ̀ fẹ́ dìbò fún náà sọ wípé wọ́n ti ní agreement pẹ̀lú àwọn ọ̀ràn Ìgbò náà. Kẹ́ ẹ jẹ́ ká farabalẹ̀ ká gbọ́ dáadáa. À ń gbọ́ yín sà.
Wọ́n ti ní agreement torí pé wọ́n wá vote. Síbí látara Tinubu wá vote náà ní gbogbo pàlàpàlà tó ṣẹlẹ̀ yìí náà nísìn. Látara pé wọ́n wá vote, ó ń fi wọ́n ṣe commissioner. Látara pé wọ́n wá vote, wọ́n wà ní House of Assembly. Látara pé wọ́n wá vote, wọ́n wà ní House of Representatives, tó sì jẹ́ pé ní abomination ní nílùú tiwọn lọ́hùn. Ẹ̀gbọ́n tí kinní sọ gán sọ ni ní Zik fún rẹ̀ nígbà tó ń sọ̀rọ̀ nípa ẹ̀yà Ìgbò, ó ń pọ́n ìran rẹ̀, ó láwọn làwọn máa dominate gbogbo ìran. Kí ni Zik sọ?
Ó sọ ní ó wà nínú African Pilot, July 8, 1949.
1949.
Only it will appear that the God of Africa has created the Igbo nation to lead the children of Africa. Onyema, Charles Onyema, nígbà tó ń náà tún sọ̀rọ̀ rẹ̀, ó wà nínú ìwé kan tó ń pè ní Ethnic Politics in Kenya and Nigeria by Godfrey, page 204. Ó ní Igbo domination of Nigeria is only a matter of time. Igbo domination of Nigeria is only a matter of time.
Ṣé ń gbọ́rọ̀ yẹn?
Ó fún wọn ní confidence yẹn wípé àwọn máa dominate. Àwọn ti ní ìgbàgbọ́ pé ní gbogbo àwọn ẹ̀yà yòókù wọn, abẹ́ àwọn ni ó wà, kó tó wá di pé ọ̀rọ̀ wa yíwọ́. Ìmọ̀tọ́rọ̀ wa yíwọ́ ni wọ́n wá ń pariwo nísìn. Ta ló sún, ta ló kó bí tá a wà nísìn, ta ló gbé wa débẹ̀? Ẹ̀yin ọmọ kéékèèké tẹ̀ tí ì dáyé, Ìgbò ló sún wa débi tá a wà yìí. Ẹni tó kọ́kọ́ ṣe kú àkọ́kọ́, Ìgbò ni. Kú pé àkọ́kọ́, ẹ̀yin náà lẹ wà ní gọ́ọ̀mẹ̀ntì, ẹ̀yin náà lẹ ń ṣèjọba, ẹ̀yin náà lọ kó àwọn ẹbí yín sí, lẹ kó àwọn ará yín sí, ẹ̀yin náà lẹ fi gbogbo àwọn vice chancellor, ẹ̀yin lọ kó wọn ti tèkó ní ti Lagos ni, ẹ̀yin náà lẹ fi àwọn ti Lagos àti ti Ìbàdàn, ẹ̀yin náà lẹ fi àwọn èèyàn yín sí, ẹjọ́ ń ṣèjọba ni. Ẹ ti lọ di bargain pẹ̀lú àwọn ará òkè ọya kẹjọ wà ní gọ́ọ̀mẹ̀ntì. Ẹ ti nígbàgbọ́ pé ní ẹ máa push wọn sẹ́gbẹ̀ẹ́ kan, ọ̀rọ̀ wá yíwọ́, ẹ wá lọ ṣe kú. Nígbà tó tẹ ṣe kú, kẹ tó wá ṣe kú yẹn gan, ẹ mú Awólọ́wọ̀, ẹ ti ẹ mú ẹ clamp ẹ mọ́nú jail. Lára àwọn bàbá tó ń champion cause Ìgbò nísìn, tó ń champion cause Ìgbò, àwọn gan alára wọ́n máa ń tà ń sọ yìí o, wọ́n jọ witness ni o.
Ṣé bàbá Adébánjọ lẹ ń sọ?
Bẹ́ẹ̀ ni.
Bàbá yẹn ò bẹ̀rù ọjọ́ àti sùn rárá rárá.
Tọ wọ́n mú ẹni tẹ́lẹ̀ fi ṣe leader ẹ̀yà Ìgbò tẹ́ ń tẹ̀lé ní sẹ́yìn champion cause wọn. Ẹ̀ ń sọ pé ní no Obi no Nigeria. Ẹ̀ ń champion cause ìran yẹn, no Obi no Nigeria. Ẹ fẹ́ dá wàhálà lẹ̀. No Obi no Nigeria fún ẹ̀yà. Ẹ sì mọ̀ pé ní Zik òun ló ti Awólọ́wọ̀ mọ́lé. Ó ń pàdé pọ̀ máwọn òkè ọya, wọ́n tún Awólọ́wọ̀, wọ́n ti mọ́lé. Ẹ̀ ń tẹ́lẹ̀ fi ṣe leader nìyẹn, tẹ́ ẹ̀ lè sọ pé kò rí bẹ́ẹ̀. Wọ́n kó wọ́n clamp ẹ̀ down, wọ́n sì sọ sínú túbú. Ẹ mọ̀, ẹ sì mọ̀ sí, ẹ sì ń champions wọn cause ìran yẹn. Ẹ sọ pé òní leader yín. Wọ́n sì mú àwọn èèyàn, wọ́n pa wọ́n ní ìpakúpa. Ẹ mú Ládòkè Akíntọ́lá, ẹ pa. Ẹ mú Sir Abubakar Tafawa Balewa, ẹ pa.
Àwọn Ìgbò náà.
Ẹ mú Ahmadu Bello, ẹ pa. Ẹ mú Mrs Latifat Adémúlẹ̀gùn, ẹ pa. Ẹ mú Zarumi Sardauna, ẹ pa. Ẹ mú dírẹ́fà ẹ Sardauna Ahmed Patigi, ẹ lù ú pa. Bẹ́ẹ̀ náà lẹ́sẹ̀ fún Brigadier Samuel Adémúlẹ̀gùn àti Brigadier Zakariya Maimalari àti Colonel Ralph Sódẹ́yìndé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ọ̀rọ̀ là ń gbọ́ yìí o.
Tẹ ṣe yẹn, tẹ pa àwọn èèyàn, ẹ pa àwọn, ẹ ta ẹ̀jẹ̀ sílẹ̀ nípakúpa. Ẹ wá bọ́ sórí àlééfà, ẹ bọ́ síbẹ̀ tán gbára, ẹ bẹ̀rẹ̀ sí change gbogbo nǹkan, ẹ change gbogbo nǹkan, ẹ tún change constitution tẹ́gbẹ́ kálukú ló ń control resources yẹ. Ẹ change gbogbo ẹ, ẹ wá change constitution, ẹ sọ di unitary system of government, ẹ wá centralize the power, everything, ẹ wá sọ́jú kan pípé kò sẹ́nìkan tó lè lọ pọ̀ lóun nìkan kan mọ́. Ta ló bẹ̀rẹ̀ rẹ̀? Àtúwárí nínú àwọn ọmọ ìyá wa náà tá a pè ní Yorùbá, tá à ń try láti jẹ́ kó yé wọn pé bọ́ọ̀ bí sì ń tó bó ṣe ní bó ṣe ṣẹlẹ̀ ní ó tún máa bá wa jiyàn, tó sì wà nínú àkọọ́lẹ̀. Ìyẹn ló fà táwọn tọ̀hún náà wá fi ṣe kàńtàkù ìpè láyé aburú tẹ́ ẹ ṣe fáwọn èèyàn wọn, àwọn ò ní gbà. Làwọn tọ̀hún náà fi mú wọn balẹ̀. Àwa dá sí ni.
Ìyẹn àwọn òkè ọya.
Wọ́n fi mú wọn balẹ̀, wọ́n sì gba agbára lọ́wọ́ wọn padà pé àwọn ẹ̀yà yìí, ẹ̀yà líle ni. Ẹ̀yin rò pé tó bá fẹ́ ṣe gbogbo ẹgbẹ́ kún ò bá di ìbò ní 100 times.
Ẹ bá wa pín ètò yìí.
Àwọn aróòkè ọya wọn ò ní dìbò fún wọn. Ẹ ó ń yà mí lẹ́nu báwọn èèyàn ṣe sọ pé Òbí ló wọlé. Á jẹ́ pé nǹkan dààmú ọpọlọ yín nìyẹn. Lọ́nà wo ló fẹ́ fi wọlé? Ọ̀nà wo ni ó fi wọlé? Ta ló pọ̀ jù? Ta ló pọ̀ jù? Kí lẹ̀ ń tara yín fún? Gbogbo ìbò yín tẹ̀ ń dì, mélòó ní jáde nínú yín ní lọ́dọ̀ yín? Èèyàn mélòó ló ń jáde? Èèyàn mélòó ló ń jáde? Ẹ wo Kano State lásán, Kano State lásán, ní election tó lọ ní Kano State, NNPP 997,000 Abẹ́ẹ̀ni, ẹnìkan, candidate kan nìyẹn o. Wọ́n sì mọ̀ pé ní party rẹ̀ kò ní national spread, làwọn fẹ́ fi prove pé àwọn nífẹ̀ẹ́ ọmọ ìyá àwọn. Almost 1 million vote lórí, ó kù 3,000 tó fi pé 1 million vote ní Rabiu Musa Kwankwaso. Àwọn ọmọ ìyá wọn tó ní gbogbo ẹlẹ́sìn ẹ̀mẹ̀sìn tí àwọn òbí ń ṣe káàkiri àti ẹlẹ́yàmẹ̀yà tí wọ́n ń lò, wọ́n wá pe gbogbo àwọn ọmọ ìyá tiwọn náà, wọ́n sọ fún wọn pé, ẹ gbọ́, ẹ wo, ẹ lọ dìbò fún Tinubu. Wọ́n ní ẹ lọ dìbò fún Tinubu, àwọn ti rí ní táwọn ẹ̀yà yìí ń ṣe, ó yá, ẹ lọ dìbò fún. Òun ló fọ̀tẹ́ pé ní apá kan nínú àwọn ọmọ ìyá wọn, wọ́n lọ dìbò fún ní Tinubu fi rí 517,341 ló fi rí ìbò yẹn ní ilẹ̀ Haúsá, ní Kano State èlò state kan nìyẹn. Ẹ wá wo tọ̀dọ̀ títí wa, àwọn ọmọ wa, àwọn èèyàn wa, wọ́n wá lọ ń dìbò fún Òbí. Ìbò ni wọ́n lọ ń rọ́pò fún Òbí. Kí ni wọ́n ń wò? Wọ́n ń wo ẹlẹ́sìn ẹ̀mẹ̀sìn. Wọ́n ti brainwash wọn. Ẹ wọ́n wíbi tí wọ́n brainwash wọn dé, ẹ wá ń champion cause IPOB lẹ́kọ̀ọ́. So ẹ fẹ́ kí ah, nígbà tí ọ̀rọ̀ IPOB ti ṣẹlẹ̀, ẹ wo bí Nnamdi Kanu ṣe ń pass instruction: ẹ lọ burn down kíní kan, ẹ lọ cut kíní, ẹ lọ pa kíní kan. Bọ́n ṣe ń pass instruction ní Lagos State tó ní sí Lagos State nìyẹn láwọn ọmọ yẹ. Ẹ lọ síbi kan, ẹ lọ bá ẹ lọ ẹ lọ ẹ lọ ẹ lọ bá bẹ̀ jẹ́, ẹ dá náà sun kíní kan, ebi wọn bíbọ evidence yẹn wà. Kí ló dé tí òfin máa dákọ àwọn ọmọ ìyá títẹ̀? Kó dákọ Rochas Okorocha, kó dárúkọ Orji Uzor Kalu, kó dákọ yẹn náà. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ronú kẹ́ ẹ mọ tẹ̀ ń ṣe o. Ẹ jẹ́ kẹ́ ẹ wake up, ẹ lọ sense yín o, ẹ lọ common sense yín. Ẹ bọ́ tẹ́ mọ̀ sọ kátikàti kátikàti kátikàti. Kí ẹ wá ń fẹ́ tẹ́ bá sọ yìí pé ní ẹni fraudulent election ni, níbo ló ti lè wọlé? Ẹni tó bá mọ ká tó mọ political analysis ṣe dáadáa, ó mọ̀ pé kò níbi kankan lọ, àwọn méjèèjì wọn contest. Ó sì lo ẹ̀sìn ló fi penetrate Jos, ó lo ẹ̀sìn ló fi penetrate Nasarawa, ó lo ẹ̀sìn ló fi penetrate Benue, ó lo ẹ̀sìn ló fi penetrate kìló kìló pàrẹ́ tí ń jẹ́ Taraba. Ẹ̀yin àwọn onísìnkẹ́ fún wa pé ní àwọn tí kọ́nà tí yẹn ò lè dìbò fún Ìgbò láéláyé. Wọn kò possible. Wọn ò gbàgbé ìtàn. Ṣé Sardauna ti warn wọn ni táwọn ẹ̀yà yìí wọ́n máa ń fẹ́ dominate? Ó ti warn wọn náà. Ẹ wò ké ní Katsina State, èló ni Labour Party rí mbẹ? 0.6%. Abẹ́ẹ̀gbọ́, 0.6%. Ẹ̀yin tẹ́ ń tẹ̀lé wọn bẹ́ẹ̀ mọ politics, I don't know, pọ́pọ́lọ́ yín dúdú ni, kò yé mi. Ṣé wọ́n máa dìbò fún wọn ni? N táwọn ń wò tó máa fẹ́ vote, wọ́n máa wo religion, wọ́n wo religion, àwọn fi vote àtẹ̀yà wọn. That's all. N táwọn ń wò nìyẹn, n tó important sí wọn nìyẹn. Wọ́n máa wá pé n táwọn pa protect ẹ̀yà wọn, tó máa protect ẹ̀sìn àwọn, n táwọn ń wò nìyẹn. That's all. Ó rí 0.6% ní Katsina. Ní Jigawa, 0.2%. Ẹ̀ mọ́ tó ní Jigawa ní 1,800 and something vote. 1,800 something vote lórí ní Jigawa State. Ní Katsina, orí 6,000 èèyàn, 6,000 ló dìbò fún, 6,376 wọ́n ló wọlé. Ní Kano State, bá a ṣe ń sọ yí pé ní àwọn èèyàn dìbò ṣẹ́ẹ̀sì, á mọ̀ pé àwọn èèyàn ò jáde bẹ́ẹ̀ náà o. Gbogbo bá a ṣe sọ pé wọn ò jáde o. Ẹ wo Àtíkù. Àtíkù rí 131,000 ní Kano fa, 131,716. Kwankwaso, 997,279. Kí ló bá tó fi rúru vote bá yẹn? Ó rí torí pé ní ọmọ ìlú wọn ni, ọmọ ìlú àwọn ni, ọmọ Kano State ni. Wọ́n sì nígbàgbọ́ pẹ̀lú ẹ̀ torí pé kí ni, ó ṣe dáadáa sí grassroots. Pẹ̀sẹ̀ sì mọ̀ pé ní gọ́ọ̀mẹ̀ntì náà máa ní power, àwọn náà máa lérò títí wọn. So àwọn náà mobilize àwọn èèyàn wa pé ní, ah, ẹ dìbò fún Tinubu, mùsùlùmí ni, ẹ dìbò fún. Ẹ wo táwọn Kìrìsìtẹ́nì ń ṣe, ẹ gbọ́n tó ń sọ. Wọ́n ń play gbogbo ẹbí, gbogbo fídíò yẹn táwọn náà ṣe gbọ́ láàrí, táwọn Haúsá náà gbé jáde ipò ó dà pé ní ọ̀rọ̀ ẹ̀sìn làwọn pípò yìí ń ṣe ni Òbí ń lò. Ó yá, ẹ bọ́ ọ̀tá, ẹ dìbò fún Tinubu. Olófin 517,000 yẹn. Ẹ wá ń sọ pé ní fraudulent ni Tinubu, ó sì wọ́n sì lu Tinubu pa sí sẹ́kọ̀ọ́. Ẹni fraudulent, ẹni rigging ni. Rigging ni wọ́n lù pa lẹ́kọ̀ọ́, rigging ni wọ́n lù pa mọ́lé ní Ọ̀ṣun State. Buhari ní territory rẹ̀, Àtíkù lù pa mọ́bẹ̀, ẹni fraudulent. Ẹ̀yin ọmọ Yorùbá yìí, kí ló ṣe yín náà? Ní láàrin ìgbà Awólọ́wọ̀ yẹn sígbà Abíọ́lá, 30 ọdún ni, 30 years ni. Bí Yorùbá ṣe gbógun tira wọn náà ni. Láàrin àwọn, kí lórúkọ rẹ̀ ti ń jẹ́, MKO Abíọ́lá Sí èyí tá a ṣẹ̀ṣẹ̀ fẹ́, èyí tó ṣẹ̀ parí nísìn, 30 ọdún ni. Ó sì lè jẹ́ pé 30 30 years ní Yorùbá ń kàn gbáko wàhálà. Irú ìran wo lẹ ń fẹ́ yà? Irú ìran wo gangan lẹ fẹ́ yà ní tìyín náà? Lábí sọ pé ní àwọn táwọn bá wí, àwọn ọmọ ojúlówó Yorùbá lèmi ń bá sọ̀rọ̀. Èmi ò sọ pé àwọn àdàmàdì, mi ò sọ pé ọmọ àlè Yorùbá. Dábàá tí lẹ́yìn tó pè wọ́n tó sọ nonsense, ẹ kọ́ tiẹ̀ dànù. Báwo, ẹ wò, ẹ wò, báwo ló ṣe fẹ́ wọlé ní Katsina State? Miracle ló fẹ́ perform lásán fún yín pé ní nítorí gan wọ wá kò wọ wá kò rí 1%. Báwo ló ṣe fẹ́ wọlé ní Jigawa? Báwo ló ṣe fẹ́ wọlé ní Kaduna? Báwo ló ṣe fẹ́ wọlé ní Kebbi? Báwo ló ṣe fẹ́ wọlé ní Kano? Báwo ni ó ṣe wọlé ní Zamfara? Báwo ni ó ṣe wọlé ní Sokoto? Ẹ yáya yín ní brain. Báwo ló ṣe fẹ́ wọlé ní Borno? Báwo ló ṣe fẹ́ wọlé ní Adamawa? Báwo ni ó ṣe wọlé ní Bauchi? Gbogbo ibi tí àwọn Haúsá Fúlàní dominate nìyẹn. Lẹ́wọ́n sọ pé ní yóò wọlé. Òbí olóńgbò ló ti fẹ́ wọlé. Ẹnu bí táwọn Kìrìsìtẹ́nì bá wà tó ń dominate ibẹ̀, ibi tó ti lè wálé níbò náà nìyẹn tó ń lo religion. Ó la fi sọ pé lórí orí Jos, orí Jos, orí Nasarawa, orí Taraba, orí Benue, gbogbo tó ti lè máa rí vote nìyẹn.
Wọ́n dẹ̀ ní fake.
Ṣé ará Katsina ló dìbò fún Igbo? Ará Katsina, Haúsá Fúlàní ni ó dìbò fún Igbo. N tó fi lè mú ọ tó bá fi lè vote fún yín, ajẹ́ pé ní ẹ fún wọn sọ lórí ẹ̀yin jẹ́ gbàkejì. Bẹ́ẹ̀ àwọn tí ní gbogbo ohun tó ń lọ, àwọn wá gàn ni, àwọn kọ́ ni wọ́n dominate everywhere ni. Gbogbo assembly ta ló dominate ẹ̀? Àwọn náà dominate náà, àwọn náà wọ́n sì máa dictate ẹni tó máa bọ́ síbẹ̀ yẹn. Ẹ ìròyìn ẹ sọ pé ó win ẹ, election olówó ìtẹ̀ ń tara yín. Ẹ like Yorùbá, ẹ nífẹ̀ẹ́ Haúsá Fúlàní. Tọ́lá sì sọ pé nínú ìran mẹ́tẹ̀ẹ̀ta tá a sọ yìí nísìn, ta ló ń dent image ìlú yẹn gan nísìn? Ìran wọn ni? Ẹ lọ àwọn tí tó bà orúkọ Nàìjíríà jẹ́ ní South Africa, ìpa àwọn owó ni wọ́n pa. Ẹ lọ compute gbogbo list àwọn tó ń pa ní South Africa. Ṣé bí ìran yẹn náà ni? Ìran àjòkúta mọ́mù mi, èmi ò gbọ́rọ̀ èdè kẹ́ ẹ gbà yẹn láàyè. Ẹ bá pa àwọn Tinubu náà ló kọ́ sí ẹ, ẹ gbà wọ́n láàyè. Ẹ wá ń ta gbogbo property, ẹ ń ta gbogbo list, wọ́n ń ta gbogbo everything. Ó wá ń sọ fún yín pé ní ẹ má sọ pé ra iná ọmọ onílẹ̀ mọ́, àwọn lọmọ onílẹ̀. Ẹ rí báyẹn, ẹ lọ dìbò fún Sanwó-Olú òní kẹ́ lọ vote fún. Ìyẹn ò disturb ohun tẹ́ ẹ gbé dání tẹ́lẹ̀ ń fẹ́. Ìyẹn ò kò disturb Yorùbá Nation yín. Ìyẹn ni kẹ́ lọ ṣe. Sẹ́nìtì tẹ́ bá lọ support wọn, tí power bá bọ́ sí wọn lọ́wọ́, tó di pé ní Chinedu, Okeka, Okechukwu, Njoroge, Chioma, wọ́n occupy everywhere.
Báwo ni wọn, bàbá Aliu, bàbá Aliu, tán bá tẹ̀ wá dìbò fáwọn Chinedu, Chinasa, gbogbo wọn bẹ́ẹ̀ yẹn, kí ló fún wa ní assurance pé wọn ò ní implement gbogbo policy tí wọn ò ní change gbogbo policy? Ṣé àwọn tí wọ́n change unitary system, àbí kí lẹ pè federalism sí unitary system, ṣáwọn yẹn náà máa wá gba Èkó tán ti ń sọ wípé Commonwealth ní Lagos State jẹ́ fún gbogbo ọmọ Nàìjíríà, Commonwealth? Ṣáwọn yẹn ni wọn ò ní gbé àwọn policy tó tún léwu burúkú tó máa tún á jẹ́ kí ìran Yorùbá kó tún wà lábẹ́ ẹrú? Àti ìjẹ ẹ̀kan tán lẹ̀ o, àti ìbọn nínú nǹkan o. Àwọn tinú ilé wa tán tá a gbà lálejò náà tó wá fẹ́ fi okùn ẹrú mi mú wa lọ́rùn. Àwọn èèyàn ò dẹ̀ ní understanding yìí. Wọ́n dẹ̀ ń pariwo pé kò sí ní tó kàn àwọn, kò sí ní tó kàn àwọn, nǹkan tẹ́ ẹ fọwọ́ ara yín fà ní. Ṣé olójú máa ń lajú ẹ̀ lẹ́kí tàlùbọ́ tún wò ó ni? Ṣé ilẹ̀ la máa fẹ́ fi dá ọ̀tá pẹ̀lú àwọn èèyàn tán wáyé tán máa kú? Gbogbo wa la wáyé tá máa kú, tá máa lọ, ilẹ̀ máa wà lọ títí ni.
Ẹ wò ó, Zik gangan fúnra ara rẹ̀, Zik fúnra ẹ̀ ló fi ẹnu ara rẹ̀ sọ, ó ti sọ boundary ẹ̀yà Ìgbò, ibi tílẹ̀ wọn mọ. Even ó pín wọn sọ́nà 20 ní Zik. Ó sọ bí tílẹ̀ wọn mọ, ó sọ bí tí territory wọn mọ. Ó wá ní ẹ jẹ́ ká mójútó àwọn provinces 20 yìí. Ó ní so that wọ́n fi lè máa figagbága pẹ̀lú àwọn ẹ̀yà tó kù. Ẹ jẹ́ kí n kà á síta ní ọ̀rọ̀ tí Zik sọ. Zik sọ̀rọ̀ ní Igbo State Assembly nígbà ní tó deliver speech kan ní Igbo State Assembly ní June 25, 1949. Kí ló ń bá wọn sọ? Ó ń sọ yí pé ní ẹ̀yà Ìgbò, yí pé ní 20 làwọn pín sí. Ẹ̀yà Ìgbò, wọ́n pín sí 20. Ó ti pín wọn sọ́nà 20 láwọn tó ń pè, àwọn tá a bá fẹ́ ka yìí, àwọn tó ń pè ní ẹ̀yà Ìgbò nìyẹn. Lẹ́yìn yẹn kò sí nǹkan kan míì mọ́. Zik ló sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká máa kà. Ó ní Mbamili, ó ní yẹn wà ní north west lọ́dọ̀ wọn lọ́hùn, north west of South East.
Ó ní Àní Ọ̀cha, ìyẹn wà ní west, ó di méjì o. Ànídìímà, ó di mẹ́ta. Ukwuani, ó di mẹ́rin. Nsukka, ó di márùn. Udi, ó di mẹ́fà. Ọ̀gù, ó di méje. Ọ̀ka, ó di mẹ́jọ. Onitsha, ó ló wà ní center, ó di mẹ́sàn-án. Ọ̀gbàrú, ó di 10. Ẹni sí ọ níwọ̀n ọmọ Yorùbá tí ò bá yí ọ, ó ti ń dárúkọ territory wọn, ó ti ń dárúkọ obi orílẹ̀ wọn gangan. Ńgbàtà ló di 10, ó ní Abakaliki, ó di 11. Ó ní Afikpo, ó di 12. Ó ní Okigwe, ó di 13. Ó ní Ọ́ọ̀lù, ó di 14. Ó ní Òwérì, ó di 15. Ó ní Mbaise, ó di 16. Ó ní Ngwa, ó di 17. Bẹ́ńdẹ́, Abiriba, Ọ̀háfíà àti Eche, ó tán. Ó tán o. Territory wọn náà nìyẹn, kò mọ jù báyìí, kò jù báyìí lọ. Nígbà tó ń address àwọn Igbo Assembly ní June nídìí eléyìí, ó wá ń sọ yí pé wọ́n máa figagbága pẹ̀lú àwọn ẹ̀yàwó ní June 25, 1949, tó ń bá Igbo State Assembly, tó ń bá wọn sọ̀rọ̀ ní Aba, tó address wọn. Ó wá ń sọ yí pé ní "Let us establish an Igbo nation based on linguistic and ethnic factors, enabling us to take our place side by side with other linguistic and ethnic groups which make up Nigeria and Cameroon." Nígbà yẹn pàtó ètí táwọn yìí ètí pull out. Ó wá ẹ wá ohun tó wá sọ, ó ní so that wọ́n máa fi igagbága pẹ̀lú àwọn ẹ̀yà wọ̀nyí. Ẹ wá wo ẹ̀yà tó ń dárúkọ o. Ó wá sọ yìí pé ní pẹ̀lú Ìjọ ṣẹgbọ́. Ó sọ pé pẹ̀lú ìkíni Ìjọ.
Ìjọ.
Ó ní pẹ̀lú Urhobo, ó ní pẹ̀lú Ìṣẹ́kìrì, ó ní pẹ̀lú Nupe, pẹ̀lú Ìgalà, pẹ̀lú Ọ̀gájá, pẹ̀lú Gwari, pẹ̀lú Duala, pẹ̀lú Bali, pẹ̀lú Haúsá, pẹ̀lú Fúlàní, pẹ̀lú Kanuri, pẹ̀lú Yorùbá, pẹ̀lú Ìbíbíò, pẹ̀lú Angus Biron, pẹ̀lú Tiv, pẹ̀lú Edo. Ó ní wọ́n máa figagbága and other nationalities. Wọ́n wá sọ pé ní asserting their right to self-determination. Ó wá sọ pé each as separate as the fingers. Ẹ̀gbọ́n, each as separate as the fingers. Ẹ wo pé ó ti pín ọlọ tiẹ̀ sọ́tọ̀, ó sì ti sọ mọ́ sí mọ́. Ẹ bá rí lónìí lẹ́lòmíì tí ò bá yé, Biafra Edo, Biafra Kogi, Biafra Akwa Ibom, Biafra Rivers State, Biafra. Ó ká ojú kòkòrò ìlú onílẹ̀. Zik ló ń sọ̀rọ̀, abórí òpè ni ṣebí Zik ló ń sọ̀rọ̀, sọ́bórí rẹ̀ sàpé ọmọ òwe ni àbí yóò sọ̀sọ̀kúsọ ni. Ẹ wá fẹ́ fi territory yín, ẹ fẹ́ gbé e fún ọmọ àjòkúta mọ́mú mi kó máa control rẹ̀. Ẹ sì lẹ́yìn jà fún Yorùbá nation. Ìwọ tó bá ti nígbàgbọ́ bẹ́ẹ̀, nǹkan ń dààmú ọpọlọ rẹ ni. Kó lọ kàwé, kó ajẹ́pẹ̀wé tó kàgbà kò sàǹfààní. Ó ti wá yé wa nísìn. There is difference between wisdom and education. Ó lè lọ kàwé, kó lọ ka tó nǹkan o, ó lè má ní wisdom. Ó possible kí èèyàn mọ̀wé, kó mọ nǹkan, kó sì má ní wisdom. Ẹ wo nǹkan ṣe Yorùbá. Tá a bá ń sọ̀rọ̀ nípa ìmọ̀, tá a ń sọ̀rọ̀ nípa ìmọ̀, Yorùbá ni. Ṣé Yorùbá ò wá ní àwọn ọlọ́pọlọ pípé? Ìgbò ni kó máa wá jẹ gómìnà lẹ́yìn lórí? Ìwọ tó bá ti nígbàgbọ́ bẹ́ẹ̀, shame on you. Tó nígbàgbọ́ pé ẹ kò mí ní alẹ́ nìkan ti ń sọ̀rọ̀, ó ní ẹ báwọn wọn ṣe máa sọ pé ní kó máa sọ Yorùbá ní State House of Assembly lẹ́kọ̀ọ́? Báwọn wọn ṣe ṣe bí Nàìjíríà kan náà ń gbogbo wa? Àwọn ò bá bí wọn léèrè ibi tó ponú dé. Ṣé ìwọ lè lọ sílẹ̀ Ìgbò lọ́hùn ní assembly wọn kó lọ máa sọ Yorùbá ń bẹ̀? Ibi tó ponú dé, mi ò mọ tó ń ṣe brain àwọn mi o.